Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn òde pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò mà ní dì, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ṣẹ́ẹ̀rí àwọn Afẹ́nifẹ́re yìí, ká má pè wọ́n láwọn Afẹ́nifẹ́bi nítorí wípé àpò wọn ni wọ́n ń jà sí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lawmakers wọ́n ti rọ àwọn ọba ilẹ̀ Yorùbá èyí tó ń bẹ ní ilẹ̀ Ọya, bẹ́ẹ̀ ni, tó ń bẹ ní ilẹ̀ Ọya, tó ń bẹ ní North lọ́hùn, wípé kó dákun o, kó ṣe agbátẹrù, kí wọ́n support, kí wọ́n promote Afẹ́nifẹ́re interest welfare. Ṣe é rí pé lérí ibú ni wọ́n? Ara tó ọmọdé yẹn mọ̀ sọ nìyẹn o, wípé ṣe é ráwọn Afẹ́nifẹ́re, they are not there for the interest of the people, they are there for the interest of their pocket, just to enrich their pocket, and that is why most of them can never go forward. À ń pariwo wípé kẹ́ jẹ́ ká bọ́, à ń pariwo pé ẹ jẹ́ á gba òmìnira. Sí ìyàlẹ́nu, àpò tiyín ló dù tẹ̀lé. Ẹ̀yin náà wò ó, wọ́n ń rọ àwọn ọba ilẹ̀ Ọya, gbogbo àwọn ọba. Ẹ máa gbọ́ bó ṣe lọ jàre. Wọ́n ní the lawmaker representing Yewa West, Yewa East and Mopamuro federal constituencies ní House of Reps, in the House of Reps, Honourable Leke Abejide, ó ti pe gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Yorùbá 19 tó ń bẹ ní North State, pàápàá jùlọ náà ní Àbújá, pé kí wọ́n lo ipò wọn láti lè fi rí i pé wọ́n promote interest àti welfare Afẹ́nifẹ́re and its people in Northern Region. Ṣètìlí bẹ́ẹ̀ yẹn, wọ́n sọ wípé kí wọ́n jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gba òmìnira kí a lè lọ, àbí kí a lè lọ. Ẹ máa gbọ́n tó sọ, òun ní as a father of Yorùbá people. Ẹ̀rọ àwa ò mọ̀ ẹ́ sí father, àwa ò mọ̀ ẹ́ sí father o. Pàápàá jùlọ, ó ní ẹ̀yin ọba, wọ́n ní ẹ ṣèpàdé láàrin ara yín o, ẹ lo ipò yín kẹ́ fi ṣe rally, kẹ́ fi ṣe rally, kẹ́ lè fi promote àti dáàbòbò àwọn Yorùbá, Afẹ́nifẹ́re, Yorùbá welfare ní ilẹ̀ Ọya. You see, you see, pàápàá jùlọ, ṣé n tó kàn nìyí? Ṣé n tá a fẹ́ rèé? Ẹ̀yin ọmọ Yorùbá, à ń sọ fún yín wípé à ń ká sún nǹkan, ká pawọ́pọ̀, ká gba òmìnira wa, ká sún síwájú. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin Afẹ́nifẹ́re, tá a bá pawọ́pọ̀, tá ká gbé Yorùbá lárugẹ, ká gbé Odùduwà dìde, ká gbé orísun ilẹ̀ Yorùbá, ká gbé Yorùbá Nation dìde, ṣé ẹ mọ̀ pé ó máa yá wa báyìí? Ṣùgbọ́n ńgbà tẹkọ̀ tẹ́ ò ṣe é, tẹkọ̀ tẹ́ ò ṣe bẹ́ẹ̀, ẹ̀ẹ́n, báwo ló ṣe fẹ́ yá wa? Tẹkọ̀ tẹ́ ò ṣe é, báwo ló ṣe fẹ́ yá? Tí gbogbo ilẹ̀kì tẹ́ ẹ pàdí mọ́, tẹ́ ẹ pàdí mọ́, ẹ wá wò ó sìn, orílẹ̀-èdè tó jẹ́ ká dìde, tó yẹ ká gbà, níṣe ni gbogbo wa àwa ń ṣe bọ́lọ̀bọ̀lọ̀. Ọ̀tọ̀ ni member wọn ń Dúpẹ́ Onítìrí kọ̀ràn kí ó yẹ kí wọ́n dìde fún òmìnira ilẹ̀ Yorùbá, níṣe ni wọ́n tún wá ìfàsẹ́yìn. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin Afẹ́nifẹ́re, ṣe ń tó kàn rèé? À ń sọ wípé ọmọ wọn kan sì wà látìmọ́lá àhámọ́ tí àwọn agbésùnmọ̀mí sì fi ń fojú ẹ̀rí rédèrèdè, wọn ò máa kẹ̀dẹ̀ tí ì lọ wá bó ṣe máa gbálẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó yé wa wípé gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá yìí, pàápàá àwọn tó ń bẹ ní North, àwọn Afẹ́nifẹ́re ní pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti lè rí i pé wọ́n gbárùkù, wọ́n ṣe ètò ààbò fún interest Afẹ́nifẹ́re, because lójú tèmi, interest wọn nìkan ni wọ́n ń jà sí. Wọ́n kàn fi name of Yorùbá people, wọ́n fi ń cover interest wọn. Ẹ tún wá wo pabambarí bẹ́ẹ̀, àwọn Afẹ́nifẹ́re níṣẹ́ ló ń jẹ́ kó yé àwọn ọba tí ń bẹ ní North lọ́hùn, they almost 19 obas, wípé kí wọ́n jáde, kán tún yáyá, kán tún yáyà, kán wọ́n rí i pé wọ́n kó ipa gidi láti lè rí wípé àwọn tún re-elect bàbá Tinubu, kó tún upgrade ìyá yẹn again.
Ṣe ti rí wípé tá a bá ń sọ pé àwọn Afẹ́nifẹ́re wọn ò wà fún òmìnira ilẹ̀ Yorùbá bí kò ṣe interest wọn, ṣé n tó kàn wá kàn nìyẹn ni? Ẹ ọmọ Yorùbá, à ń sọ pé kẹ́ ẹ jẹ́ ká bọ́, à ń sọ pé kẹ́ ẹ jẹ́ ká gba òmìnira wa, ẹ̀yin sọ pé election. My brother, my sister, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ṣé ìbò ló kàn wá kàn? Ẹ jọ̀ọ́, ṣé election ló kàn wá kàn ni, àbí kẹ́ ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká sọ pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ? Bẹ́ẹ̀ ni o, ká pawọ́pọ̀ ká sọ pé òmìnira ilẹ̀ Yorùbá ti tó ilé tó lọ. Ṣé bá ṣe máa jókòó tá a máa fọwọ́ lẹ́rọ́ rè tó fi jẹ́ wípé àwọn ará bíi wọ́n á sì tún wá máa ṣe bó ṣe wù wọ́n? Ẹ̀yin náà wò, interest làwọn Afẹ́nifẹ́re ń lé kọ̀rọ̀kọ́lé ohun tó máa benefit ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé gbogbo wa lè gba òmìnira lẹ́ẹ̀kan tí gbogbo oníkálukú wa lọ. À ń sọ fún yín wípé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Àṣìṣe tá a ṣe náà rèé tá a fi ń pariwo ẹ ọmọ Yorùbá ni ó máa ṣe. The same àṣìṣe yìí náà ni wọ́n tún fẹ́ repeat o. Wọ́n tún jẹ́ kó yé wa pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tí bàbá bá lọ lẹ́lẹ́kejì, ìwúrí ló máa jẹ́ fún ọmọ Yorùbá. Ẹjọ́ láàárín èmi àti ṣó a gbọ́dọ̀ sọ pé ó ti fẹ́ bójú Yorùbá jẹ́ ni. Bẹ́ẹ̀ ni, nítorí gbà tá a pariwo èmi ló kàn, èmi ló kàn, ẹ wá rí ibi tó ti gbà kàn wá báyìí. Wọ́n ní gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ nílé òkè ọ̀yà lọ́hùn, they are up to 25 millions. Wọ́n ní kí gbogbo yín jáde o. Wọ́n rọ̀ yín, wọ́n rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá pé kó jáde láti ṣe kíni, láti gbé bàbá Tinubu ga lẹ́lẹ́ẹ̀kejì, láti upgrade ìyá wa lẹ́lẹ́ẹ̀kejì. Abẹ́ẹ̀rí lójú mi láti upgrade ìyá rí, torí eléyìí tá a ṣe wọ ayé gan ṣége banza ni. Ẹ tún wá ní ká tún wá wá ká tún wá upgrade. Ṣe rí wípé ìfẹ́ inú tiwọn ló pọ̀ jù? Ìgbà tá a bá ń pariwo pé kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ẹni agbójúlé ọ̀pọ̀lọpọ̀ wọn ti dẹni àgbà, ọ̀pọ̀lọpọ̀ wọn tàpó wọn náà ń lé, tàpó wọn ló ń dù. Ṣe bẹ́ẹ̀ ti rí, ẹ ti rí ní tẹ́lẹ̀ náà tún fẹ́ bí kò ṣe pé kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa tò tẹ̀lé wọn gọ̀ṣú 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 gọ̀ṣú. À ń sọ pé ẹja bọ́, à ń sọ pé kẹjá gba òmìnira, à ń sọ pé ká bọ́ lọ́wọ́ oko Fúlàní, à ń pariwo pé ká bọ́, ká gba òmìnira, ká dá dúró. Ẹ̀ ń sọ pé interest. Ẹ wo gbogbo Yorùbá, a ti ṣe tán kọ́ má fi ẹ̀kọ́ tanná fún wa mọ́, a ò ṣe mọ́. Divide this nation, let everybody go. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ jàre, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ gbogbo ẹni tó bá láwọn nídé òun máa láwọn nídé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.